My message this evening comes from a very simple Bible verse.
Wọ́n ní àwọn fẹ́ wàásù láti inú ẹsẹ̀ Bíbélì kan tí kò le púpọ̀.
And only one verse of the scripture.
Ẹsẹ̀ Bíbélì kan péré náà ni.
Matthew chapter 5, verse 13.
Ìwé Mátí orí 5 ẹsẹ̀ 13.
Ye are the salt of the earth. But if the salt have lost his savor, wherewith shall it be salted? It is thenceforth good for nothing, but to be cast out and be trodden under the foot of men.
Ẹ̀yin ni iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, kí ni a ó fi mú un dùn? Kò ní láárí mọ́ bí kò ṣe kí á dàánù, kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹlẹsẹ̀ ènìyàn.
That is the only verse that we want to base our message on.
Ẹsẹ̀ kan péré tí a fẹ́ fi ìwàásù yìí lé lórí nìyí.
I titled this message, "Are You Good for Nothing?"
Mo fẹ́ béèrè pé ǹjẹ́ o ní nǹkan tó wúlò fún?
Look around you, see your neighbor.
Ìwọ náà wo ẹni tó jókòó tì ọ́.
Ask the question in your heart. Don't tell your neighbor.
Má sọ fún o, ìwọ ṣá béèrè inú ọkàn rẹ.
This person may be good for nothing.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni yìí ò ní nǹkan kan tó wúlò fún.
Look at the one sitting by you and ask that question. This person may be good for nothing, but don't ask it aloud.
Má bi o, má bi o, kàn rò lọ́kàn rẹ, rò lọ́kàn rẹ pé ṣó ṣeé ṣe kẹ́ni kó má wúlò fún nǹkan kan.
The Bible says that Christians are the salt of the earth.
Bíbélì sọ pé àwa Kìrìsìtẹ́nì ní iyọ̀ ayé.
And salt has properties, it has characteristics.
Ṣùgbọ́n àwọn àmúyẹ kan wà nípa ti iyọ̀ tí a gbọ́dọ̀ mọ̀.
And one of the characteristics of salt is that there come a time that some salt becomes spoiled salt.
Ṣùgbọ́n nǹkan tó tún wá máa ń ṣẹlẹ̀ náà ni pé àwọn iyọ̀ kan
When they are spoiled, they become good for nothing.
Wọn ò wúlò fún nǹkan kan mọ́ nù.
When I read this scripture, I remember a book I read, and there was a story about a donkey,
Wọ́n ní àwọn ka ìwé kan nípa kẹ́tẹ́kẹ́tẹ́ kan,
about a horse.
Nípa ẹṣin kan.
And that horse was good for nothing horse.
Ṣùgbọ́n ẹṣin yìí kò wúlò fún nǹkan kan.
A church that used to be first in choir had competition.
Ìjọ tó jẹ́ pé tó wọ́n máa ń gbé ipò kìíní tí wọ́n bá lọ ṣe àwọn ìdíje orin.
The choir director has a horse,
Ṣùgbọ́n olórí akọrin wọn ó wá ní ẹṣin kan.
And the horse was by the road
Ẹṣin yẹn wá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà.
And was doing like he wants to go forward and doing like he wants to go forward.
Ẹṣin ṣáà mí bí ẹni fẹ́ tẹ̀síwájú, ojú kan náà ló dúró sí.
They had sent someone to carry the choir director.
Wọ́n wá ti rán ẹnìkan pé kó lọ gbé olórí akọrin yìí wá.
As he showed
Ọ̀gá akọrin yìí kò ní pẹ́ dé, yóò gbẹ́ṣin rẹ̀ wá.
But the horse was good for nothing.
Ṣùgbọ́n ẹṣin kò wúlò fún nǹkan kan.
That horse cannot move more than going forward and coming back.
Ẹ wò ó, lẹ́yìn pé kí ó mí wájú kó mí sẹ́yìn lójú kan, ẹṣin kò fi nǹkan kan wúlò.
The time to go and sing has come. The man dressed up and carried his songbook.
Ó ti múra, ó sì ti kówèé lẹ̀.
He climbed the horse and beat the horse to go, and he refused.
Ṣùgbọ́n nígbà tó gun ẹṣin tó gbà pé ó yá, ọ̀gbẹ́ni ó gun ní kẹsẹ́.
The horse was only standing in one place and shaking.
Ará ibí ṣáà ń mì lójú kan náà ni.
And the guy cried and there was no help.
Ọkùnrin yìí ké, kò sì sí ìrànlọ́wọ́ kankan.
The choir went and lost.
Àwọn ẹgbẹ́ akọrin yìí wọ́n wá pàdánù ìdíje náà.
And when they asked him why, he said it's because of a good for nothing horse.
Nígbà tí wọ́n wá bi pé kí ló ṣẹlẹ̀, Ó wá nítorí pé ẹṣin tóun ní kò wúlò ni.
Every family, if care is not taken, has good for nothing people. The salt of the earth.
Iyọ̀ ayé ni wá.
If you want to know the characteristics or the usefulness of salt,
Tí a bá fẹ́ mọ ìwúlò iyọ̀,
there are 55 uses of salt.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìwúlò iyọ̀ jẹ́ 55?
Some of you that have phones, after you Google it and know 55 uses of salt.
Tí ẹ bá lọ wò ó lórí Google, ẹ ó rí níbẹ̀.
I want to mention only five.
Ṣùgbọ́n wọ́n fẹ́ dárúkọ ìwúlò márùn-ún péré.
Salt have flavoring power.
Ǹjẹ́ ẹ mọ̀ pé iyọ̀ ní agbára láti mú nǹkan dùn?
If you want to eat salt, It can add taste to
Fẹ́ jẹ, Ó ní oúnjẹ yín kí ó má tẹ́ lẹ́nu.
God expects us to add taste to this wicked world.
Ǹjẹ́ àwọn pé Ọlọ́run retí pé kémi àti yín kí á fi adùn sínú ayé yìí ni?
If there is one Christian that is salt in a family,
Ǹjẹ́ àwọn pé tí Kìrìsìtẹ́nì kan bá jẹ́ iyọ̀ nínú ìdílé,
that family is blessed
ǹjẹ́ àwọn pé ìdílé náà ti di alábùkún fún?
because there's going to be an added taste, added flavor.
Torí pé adùn yóò wà níbẹ̀.
Unfortunately, some salt are good for nothing.
Ó kàn jẹ́ ohun ìbànújẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ ò ní wọn ò wúlò fún.
Do you know your worth?
Ǹjẹ́ o mọ iye tó tó?
Salt can be used for preservation.
Ǹjẹ́ àwọn pé a lè lo iyọ̀ láti pa nǹkan mọ́ kó má bàa bàjẹ́?
The preserving power of salt is very common.
Ǹjẹ́ àwọn pé ntí a máa fi pa àwọn nǹkan mọ́ kó má bàa bàjẹ́ ó lágbára?
If you are a Christian sitting here today,
Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó jókòó ní lónìí,
have you preserved anything that you belong to?
ǹjẹ́ o tiẹ̀ ti rí dájú pé àwọn àwùjọ tó wà wọn ò tí ì bàjẹ́?
There are people, if they join the choir, choir must close.
Ǹjẹ́ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá darapọ̀ mọ́ akọrin, àwọn wọn ò tó ẹgbẹ́ nǹkan?
There are people, if they join any committee, that committee must end.
Ǹjẹ́ mọ̀ pé àwọn kan tẹ́ bá ti wọ̀lú báyìí, ìlú yóò padà da oró ni?
They are not having any preserving power.
Ǹjẹ́ mọ̀ pé wọn ò ní agbára àti pa nǹkan mọ́?
Salt has cleansing power
Ǹjẹ́ mọ̀ pé iyọ̀ tún ní agbára ìwẹ̀nùmọ́?
because we are salt of the earth.
Torí pé a jẹ́ iyọ̀ ayé.
When we belong to a church, our church gets better because we can clean the church.
Tá a bá jẹ́ ọmọ ìjọ kan, ó yẹ kí ìjọ wa máa sàn sí i. Torí pé a lè jẹ́ olùmú nǹkan mọ́.
The cleansing power of salt is for us to amend things that are wrong.
Ǹjẹ́ mọ̀ pé agbára iyọ̀ ó túmọ̀ sí pé ó wà fún láti lè tún àwọn nǹkan tí ò tọ̀nà ṣe?
Salt also have healing power.
Ǹjẹ́ mọ̀ pé iyọ̀ tún ní agbára láti wòsàn?
Salt also have production power.
Àti iyọ̀ tún ní agbára láti mú nǹkan jí sáyé.
And there are many other uses of salt.
Ǹjẹ́ mọ̀ pé iyọ̀ sì ní ọ̀pọ̀lọpọ̀ ìwúlò?
Are you the salt in your family?
Ǹjẹ́ ìwọ ni iyọ̀ nínú ìdílé rẹ?
Are you the salt in this church?
Ǹjẹ́ ìwọ ni iyọ̀ nínú ìjọ rẹ?
Are you the salt in your office?
Ǹjẹ́ ìwọ ni iyọ̀ níbi iṣẹ́ rẹ?
Or you are a salt that is good for nothing?
Àbó jẹ́ iyọ̀ tí ò wúlò fún nǹkan kan?
Know your worth.
Wo ohun tó tó.
Are you worthy?
Ǹjẹ́ o tiẹ̀ ní iye lórí?
The Bible said that salt has savor.
Bíbélì sọ pé iyọ̀ ní adùn.
It's the savoring of salt that make the salt useful.
Ǹjẹ́ mọ̀ pé adùn iyọ̀ yìí ló jẹ́ kó wúlò?
The Bible asks us that when that salt lost her savor, the salt become good for nothing.
Bíbélì bi wá pé nígbà tí iyọ̀ di òbu, kò wúlò fún nǹkan kan mọ́.
Are you still useful?
Ǹjẹ́ o sì wúlò bí?
We have people that are members of group, they are no longer useful.
Ǹjẹ́ mọ̀ pé àwa kan àti ẹ̀pẹ́ àwà láwọn àwùjọ kan tó yẹ pé a wúlò kankan mọ́?
We have people that used to go to soul winning, now they are useless.
Ǹjẹ́ mọ̀ pé ẹ̀yin kan wà tó yẹ pé ẹ máa ń lọ jèrè ọkàn tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn
We have people that used to pray, now they are useless.
Ẹ̀yin kan wà tó yẹ pé ẹ máa ń gbàdúrà tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ wúlò mọ́.
I used to be a very good soul winner.
Ó wà máa sọ ọ̀rọ̀ tí ò dáa lẹ́nu pé nígbà kan rí jẹ́ àjèrè ọkàn tó dáa.
What is wrong today? I used to be very faithful in church. What is wrong today?
Nígbà kan rí mo jẹ́ olótìtọ́ sí ilé ìsìn, kí ló wá ṣe ọ́ nísìnyí?
Why have you lost your savor?
Bó o lo ṣe sọ adùn rẹ nù?
Why is it that you are no longer useful?
Bó o lo ṣe wúlò mọ́?
It is time for us to find out among our churches,
Ó yẹ kí a wá wádìí láàrin àwọn ọ̀jọ́ wa,
maybe among the choir or soul winners,
láàrin àwọn akọrin àti àwọn àjèrè ọkàn,
and maybe in every Sunday school class.
àti ní àwọn ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa gbogbo.
There may be good for nothing members of this group
A lè ní àwọn ọmọ ìjọ tó yẹ pé wọn ò wúlò fún
that are no longer useful.
Wọn ò wúlò fún kankan mọ́.
They have lost their usefulness.
Wọ́n ti sọ ìwúlò wọn nù.
This is very dangerous.
Eléyìí léwu púpọ̀.
When a salt become good for nothing, it is dangerous for that salt.
Nígbà tí iyọ̀ bá ti di òbu, ó di ohun tó léwu fún iyọ̀ ọ̀hún kan.
The Bible said that salt become good for nothing.
Bíbélì wípé iyọ̀ náà kò wúlò fún ohunkóhun mọ́.
There was this story about a man,
Ìtàn kan wà nípa ọkùnrin kan.
and he went to his brother's house, and the children were fighting.
Ó lọ sílé arákùnrin rẹ̀. Àwọn ọmọ sì ń jà níbẹ̀.
And another neighbor said, "Stop fighting, your uncle has come."
Ìkan nínú wọn sọ pé, "Ẹ má jà mọ́.
And they kept quiet.
Bàbá yín ti dé." Wọ́n kọ́kọ́ dá a lé.
When the uncle entered,
Nígbà tí arákùnrin yẹn wọlé tán,
they do We thought it was a person that is useful to us.
Wọ́n ní àwọn rò pé tó wúlò
This our uncle is useless.
Eléyìí tó dé yìí kò wúlò
He's not useful to us.
Kò lóore kankan láà.
And they started quarreling again.
Wọ́n bẹ̀rẹ̀ ìjà padà.
And they did not even mind that uncle.
Kò tiẹ̀ kàn wọ́n pé arákùnrin yẹn wà lé.
Why? Because the uncle has lost his usefulness.
Torí pé arákùnrin yẹn wọn ò wulẹ̀ lóore náà.
There are members in every group that are not
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà nínú àwọn àwùjọ tó yẹ pé wọn ò wúlò fún kankan.
When it lost savor, it's good for nothing.
Nígbà tí ó Adùn rẹ̀ nù, kò wúlò fún kankan.
There is a danger.
Ewu kan bẹ.
The Bible said that salt is cast out.
Ohun tó ń ṣẹlẹ̀ náà ni pé àdánù ni.
Do you know the meaning of that?
Ǹjẹ́ ẹ mọ̀ túmọ̀ eléyìí?
There are members of choir they need to sack.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ akọrin kan wà tó yẹ pé ó yẹ kéèyàn ó gbaṣẹ́ lọ wọn?
Maybe there are members of soul winning team that they need to sack.
Àwọn kan wà tí wọ́n máa ń lọ jèrè ọkàn tí téèyàn fún wọn, téèyàn ó gbaṣẹ́ lọ wọn.
And they said you used to be useful before.
Tí wọ́n wá sọ pé o wúlò ní.
And you are no longer useful.
Kò sóore lára rẹ mọ́.
And because you are no longer useful, we don't need you in this team anymore.
Torí pé ò sì wúlò mọ́. Dákun, a ò nílò rẹ láàrin wa mọ́.
There is no need to keep people that are useless.
Kò nílò kí a pa àwọn èèyàn tí kò wúlò mọ́.
I once belonged to a group in Abuja,
Wọ́n ní àwọn wà ní ẹgbẹ́ kan ní àárín àwọn ní Àbújá.
and we used to go to churches.
Wọ́n máa ń lọ fún àwọn ilé ìsìn.
And when we go to a church, and we will find out some people in that church that are useful to the church.
Tó bá lọ sí ilé ìsìn, Wọ́n wá wádìí àwọn ènìyàn tó wúlò
And we try to encourage them.
Wọ́n wá ru wọn sókè.
And one day, I returned to such a church.
Ní ìjọ kan, Wọ́n náà wá padà sí ìjọ yẹn.
A man that used to lead the choir was sitting at the back.
Ọkùnrin tó jẹ́ pé ọ̀gá akọrin ni, ẹ̀yìn agbo ló jókòó sí.
I was preaching and I noticed him at the back.
Wọ́n láwọn wá wàásù, àwọn ṣàkíyèsí rẹ̀ lẹ́yìn.
I tell him, "Brother Sunday, please come forward."
Wọ́n ní Bá Sunday, ẹ súnmọ́ wájú.
And I put him in front of a church.
Mo wá fi Bá Sunday síwájú.
I said, "Pastor, what happened to him?"
Mo wá bi wọ́n pé pásítọ̀, ẹ gbọ́, kí ló ṣe wọ́n?
5 years ago, he was the leader of the choir.
Lọ́dún 5 sẹ́yìn, àwọn lọ̀gá akọrin.
The pastor said, "Ask him.
Pásítọ̀ wa ní ẹ jẹ́ bi í.
Ask him, are you longer faithful in church?"
Ẹ bi í pé ṣó sì jólótìtọ́ sí ilé ìsìn.
We are to find out church members.
A nílò láti wádìí àwọn ọmọ ìjọ.
We are to find out family members.
A nílò láti wádìí àwọn ọmọ ìdílé wa.
We are to find out people in our offices.
A nílò láti wádìí àwọn èèyàn lẹ́nu iṣẹ́ wa.
If they become good for nothing, it is biblical to cast them out.
Ṣé pé wọn ò wúlò fún nǹkan kan mọ́. Ó bá Bíbélì mu láti gbé wọn dàáta.
The Bible says when salt lost its savor, it becomes good for nothing and is cast out.
Bíbélì sọ pé nígbà tí iyọ̀ sọ kò wúlò fún nǹkan kan. Wọ́n dànù ni.
Take it serious.
Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn.
If you don't take it serious, there will be no revival.
Kò ní sí ìsọjí o.
If you want to try it, go and carry salt and add water to it before you use it.
Ó dáa, tó bá sì fẹ́ dán wò, tó bá fẹ́ lo iyọ̀, kọ́kọ́ lọ bomi sí kó tó lò ó.
If we must keep our savor
Tí a ó bá jẹ́ kí adùn wa dúró,
like salt, we must keep the salt dry.
A gbọ́dọ̀ rí dájú pé iyọ̀ yẹn ó sì gbẹrẹfu dáadáa.
There are some things we must do as Christians
Àwọn nǹkan kan wà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ta nílò láti máa ṣe
if we want to become useful.
Tá a bá fẹ́ wúlò.
This time, ask your neighbor.
Ní ìsìn, ó yá, ẹni tó jókòó tì ọ́.
Ask your neighbor, are you still useful?
Bi í pé dákun, ṣé o ṣì wúlò?
Ask your neighbor, are you still useful?
Bi ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé ṣé o ṣì wúlò?
I pray nobody has become good for nothing.
Mo fẹ́ gba Ọlọ́run gbọ́ pé nínú wa kò sẹ́ni tí ò wúlò.
I had one man as a church member.
Mo ní ọkùnrin kan gẹ́gẹ́ bí ọmọ ìjọ.
I was privileged to be in Ghana and I started one church
Wọ́n nígbà táwọn wà ní Ghana, àwọn bẹ̀rẹ̀ ìjọ kan ní ọdún 1999.
in 1999. And we have members coming in and visitors coming in like this.
A sì ní àwọn ọmọ ìjọ tí wọ́n wọlé àti àwọn àlejò.
I saw one of my men.
Wọ́n rí kánà àwọn ọkùnrin wọn.
He saw the deputy leader of the men.
Ó jẹ́ igbákejì ìpàdé àwọn ọkùnrin.
He sat on the third row in church.
Ó jókòó sí ìlà kẹta níwájú.
And I called him to pray.
Wọ́n láwọn wá pè pé kó gbàdúrà.
He went under the pew.
Ẹ wò ó.
And he did like this.
Wọ́n wá gan wọ́n ṣe báyìí.
And I have announced Brother Benjamin, come and pray for us.
Wọ́n Bàbá Benjamin, ẹ gbàdúrà fún wa.
And Brother Benjamin went under the pew.
Bàbá Benjamin wá họ.
And he's a big noise maker in committee.
Jẹ́ kiri tó bá jẹ́ pé nù pàdé àwọn ìgbìmọ̀ ni.
This is a man that tell you when they started this church, I was there. When they started the church, I was there the first Sunday.
Ṣé rí, yóò máa sọ pé níjọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ jọ ẹ̀.
Are you useful?
Ṣé o wúlò?
A salt that has lost its savor is good for nothing and is cast out.
Iyọ̀ tó bá ti di òbu kò wúlò fún nǹkan kan, wọ́n máa ń dànù ni.
And the Bible did not stop there.
Bíbélì kò dúró níbẹ̀.
He said when they cast it out, something else must happen.
Ẹ wá wo nǹkan tí wọ́n bá ti kó dànù.
Look at the Bible.
Tó bá ti dànù.
Matthew 5:13.
Ẹ wo ìwé Mátí orí 5 ẹsẹ̀ 13 yẹn.
Ye are the salt of the earth.
Ẹ̀yin ni iyọ̀ ayé.
But if the salt have lost his savor, wherewith shall it be salted?
Ṣùgbọ́n bí iyọ̀ bá ti di òbu, kí ni wọ́n fi mú un dùn?
It is thenceforth good for nothing.
Kò ní láárí mọ́.
Oh, are you good for nothing?
Ẹ gbọ́ o. Ṣé o ò wúlò mọ́?
Are you useful for anything?
Ǹjẹ́ o dáa fún nǹkan kan bí?
The Bible did not stop there.
Bíbélì kò dúró níbẹ̀.
But to be cast out.
Bí kò ṣe kí á dànù.
Oh, to be cast out and to be trodden under foot of men.
Ẹ gbọ́. Ká dànù. Kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ lé àtẹlẹsẹ̀ ènìyàn.
The one that used to be very useful before has become useless.
Ẹni tó wúlò rí tẹ́lẹ̀.
Now they throw him out
Wọ́n wàá kó dà síta.
and they ignore him.
Wọ́n wàá tánù, wọn ò ní wò mọ́.
In church, nobody can hold God at ransom.
Jẹ́ kí n sọ fún wọn pé kò sí ẹnìkan tí ẹ pé kò ṣeé yọ dànù nínú ìjọ Ọlọ́run.
Let me show you the ways church members hold God at ransom.
Ṣé ẹ jẹ́ kí n fi bí àwọn kan ṣe máa ń rò pé bóyá àwọn ni bàbàrà jọ lọ Bá a ṣe ń ṣèpàdé nísìn.
Like we have this conference. Maybe there's somebody who knows how to sing very well.
Bóyá ẹnìkan wà tó mọ orin kọ.
The pastor reached out to him, "You will sing for us."
Pásítọ̀ wa sọ pé ó kọrin fún wa.
He said, "I'm not singing."
Ẹni rárá nǹkan rí lẹ́nu yẹn.
Or maybe there is a church member.
Bóyá ẹgbẹ́ akọrin kan sí ọmọ ìjọ kan wà.
He has done something wrong because they have corrected him.
Bóyá ó ṣe tí ò dáa. Wọ́n á bá wí.
They call him to do something.
Wọ́n ní ṣe nǹkan báyìí.
"I am not doing."
Ẹ wá láwọn ò ṣe mọ́.
"If they do like that, let me see how they will succeed."
Ẹ yóò wá máa sọ pé á wo bí wọ́n ṣe ṣàṣeyọrí.
Even if you die, To take abuse for the sake of the Lord.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Kìrìsìtẹ́nì nílò láti kọ́ láti gba èébú nítorí Kristi?
Or Christians will become useless.
Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn Kìrìsìtẹ́nì ò kàn ní wúlò ni.
I pray that we will keep our usefulness.
Mo gbàdúrà pé kí a lè pa ìwúlò wa mọ́.
I hope when the invitation will be given, I hope some people will come and trust God and say, "Lord, make me useful."
Nígbà tí wọ́n bá ṣe ìpè fún wa, Mo rò pé ó yẹ káwọn kan wá síwájú kan sọ pé, "Olúwa, dákun, jẹ́ n wúlò."
Keep my usefulness.
Àwọn kan nílò láti wá síwájú Olúwa pé, "Olúwa, jọ̀ọ́, jẹ́ kí n tẹ̀síwájú láti máa wúlò.
I don't want to be good for nothing.
Olúwa, n ò fẹ́ di òbu.
I want God to use me.
Olúwa, mo fẹ́ kó o lò mí.
I want God to recognize that I still keep my savor.
Pé Olúwa, mo fẹ́ kí ẹ sì mọ̀ pé mo fẹ́ pa adùn mi mọ́.
I don't know what God is speaking to your heart.
Mi ò mọ nǹkan tọ́lọ́run bá ọ sọ.
Are you useful as a husband?
Ṣé o wúlò gẹ́gẹ́ bí ọkọ?
Are you useful as a wife?
Dákun, ìyàwó, ṣé o wúlò?
In the morning today, I met one family.
Ní òwúrọ̀ lónìí, mo sọ̀rọ̀ nípa ìdílé kan.
The husband said, "Ask my wife."
Mo ẹ, wọ́n wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ọkọ wa sọ fún ìyàwó pé, "Bìyàwó mi."
"In the last one month, have you swept this parlor?"
Ọ̀rọ̀ ìyàwó òun pé, "Láti bí oṣù kan, ǹjẹ́ o ti gbálẹ̀ ilé yìí rí?"
He said, "Ask my wife."
Wọ́n ní, "Ẹ bá ń bi í."
"In the last 3 months, have you washed my clothes?"
"Ní oṣù 3, ṣé o ti bá ń fọṣọ lẹ́ẹ̀kan?"
He said, "Ask my wife."
"Ẹ bá ń bìyàwó mi."
"In the last one month, have you given me food?"
"Ṣé o ti fún mi lóúnjẹ lẹ́ẹ̀kan lóṣù kan?"
He said, "Why is she in my house?"
"Kí ló dé tó wà nínú ilé mi?"
I almost said she's good for nothing.
Wọ́n ní àwọn fẹ́ sọ pé ó yẹ kó máa relé.
I held myself.
Wọ́n ní ṣùgbọ́n àwọn fa ọ̀rọ̀ yẹn lọ.
I told them I will answer them when I return on Friday.
Mo wá sọ fún wọn pé n ó bá wọn sọ̀rọ̀ tí n bá dé níjọ́bọ̀.
Some people have slowly become useless.
Ṣé ẹ rí àwọn kan wà tó yẹ pé dídi aláìwúlò wọn wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
They neglect their duties.
Wọ́n fi iṣẹ́ wọn lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
They ignore their responsibilities.
Wọ́n fi ojúṣe wọn lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
And they become good for nothing.
Wọn kò sì wúlò fún nǹkan kan mọ́.
There is a danger.
Ewu ń bẹ fa.
You will soon be cast out and they will soon tread on you.
Wọ́n kàn lé ọ dànù. Èyàn kàn máa tì ọ́ mọ́lẹ̀ ni.
Avoid it now.
Sá fún un báyìí.
Trust God.
Gba Ọlọ́run gbọ́.
Repent from your sins.
Ronúpìwàdà kúrò nínú ìwà rẹ.
Do your duty.
Ṣe ojúṣe rẹ.
Keep your savor.
Rí i pé o dúró ti adùn rẹ.
May God help us to continue to be useful.
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ láti jẹ́ ẹni tó sì wúlò.
Let's bow our heads.
Ẹ jẹ́ kí a tẹrí wa ba.
Praise the